Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé ẹjọ́ gíga ti ìlú Ìkòròdú náà ni a wà yìí, níbi tí ìgbẹ́jọ́ ó ṣojú mi kòró wá wí tẹnu rẹ̀ tí coroner inquest eléyìí tó ní í ṣe pẹ̀lú olórin eléyìí tí ó dolóògbé ní ọdún tó kọjá, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba, tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mohbad. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ní ìjókòó tí ó kọjá, ọ̀kan lára àwọn tí ó ṣojú kòró, tó ṣojú rẹ̀, tí ọ̀rọ̀ yìí ṣojú rẹ̀ kòró, yẹn láti Ìkòròdú níbi tí wọ́n ti wá ṣeré títí dé ilé lọ́jọ́ náà, Spending, òun náà ni ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ṣùgbọ́n tí àwọn nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí ó ń ro ẹjọ́ yìí lọ, a rí i pé ara rẹ̀ ò fẹ́ gbé mọ́, bíi pé òyì ń gbéyàn lójú kinní kan. Òun náà ni a bá kúrò ní ilé ẹjọ́ ní ìgbà tí ilé ẹjọ́ jókòó gbẹ̀yìn. Ní ìsinyìí, nígbà tí ọ̀rọ̀ wá rí báyìí, òun ni wọ́n wá sún ẹjọ́ sí òní, ọjọ́ 15 nínú oṣù kẹrin. Lónìí, Spending bẹ̀rẹ̀ níbi tí ó parí sí, torí pé nígbà tí ó ń sọ̀rọ̀ lọ, ó bá débi ìgbà tí àwọn wà ní orí afárá ní Island, tó ṣẹlẹ̀ tó jẹ́ pé èdè àìyedè tó jẹ́ pé ó fẹ́ dàbí ìgbà tí èèyàn fẹ́ ṣílẹ̀kùn lórí eré àbí nǹkan kan, tí ó ní òun fẹ́ sọ̀kalẹ̀ ní orí afárá Island yẹn, wípé òun fẹ́ lodge sí hòtẹ́ẹ̀lì kan ní agbègbè ọ̀hún, pé òun ò tiẹ̀ bá wọn délé rárá. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí náà o, wọ́n ní bí ìgbà tí èèyàn láṣọ mọ́ra èèyàn lọ́rùn ni wọn àti Mohbad ń ṣe, wọ́n ń jìjàkadì, wọ́n ń láṣọ mọ́ra wọn lọ́rùn. Òun náà ni ẹni tó wà lẹ́yìn ló fi gbé ọmọ dání. Ṣùgbọ́n nígbà tí wọ́n dórí afárá yìí, ó ń bẹ̀bẹ̀ kí ẹni tó gbé ọmọ yìí dání kó gbé ọmọ òun fún òun, pé òun fẹ́ bọ́ọ̀lẹ̀, òun fẹ́ lọ wá hòtẹ́ẹ̀lì kan fi orí lé ní Island níbẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ apálápá ọ̀tún Mohbad, ìyẹn Darosha, òun náà ni ó pàrọwà eléyìí tí ó pọ̀, eléyìí tí ó jẹ́ kí wọ́n jọ délé ní ọjọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ Spending, wọ́n ní nígbà tí wọ́n délé, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n délé, báwo ni ojú ọ̀rọ̀ ṣe rí? Ó nígbà tí oníkálukú délé, oníkálukú bá bi tiẹ̀ lọ, ni pé inú ọgbà gan ni àwọn wà. Wọ́n ní Mohbad àti ìyàwó ẹ̀ gòkè tààrà. Wọ́n bi wọ́n léèrè pé nígbà tí wọ́n gòkè tààrà yẹn, níbo ni àdúrà gan wà? Wọ́n ní ibi tí wọ́n ní inú ọgbà náà ni àdúrà wà tẹ́lẹ̀ kó tó gun òkè lọ ní yàrá tiẹ̀. Ó ní lóòótọ́ ni àwọn ń gbọ́ ariwo èdè àìyedè tọkọ-tìyàwó eléyìí tí wọ́n ń sọ̀rọ̀, ní tí wọ́n ń fọ̀rọ̀, tí wọ́n ń gba ọ̀rọ̀ mọ́ra wọn lẹ́nu, èdè àìyedè láti òkè lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní kò jù báyẹn lọ tí òun mọ̀. Ó ní ní kété ní àárọ̀ ọjọ́ kejì, òun náà ni òun ti gbéra wípé òun fẹ́ máa lọ. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ó ní ọ̀rẹ́ òun Mohbad ó wá sálẹ̀ tó sì fi ọwọ́ òun, ọwọ́ tí ó fi pa ní Ìkòròdú hàn òun pé ọwọ́ òun pàápàá. Tá bá ní ká bẹ̀rẹ̀ láti ibi tí ọ̀rọ̀ òun bí ó ṣe bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀ padà láti Ìkòròdú, wípé lóòótọ́ òun ni Mohbad ń wò pé káwọn kúrò ní ibi táwọn wà yẹn kánkánkánkán, tí eléyìí tí ó jẹ́ wípé lóòótọ́ èdè àìyedè wà láàárín òun àti ìyàwó ẹ̀ lóòótọ́, tí wọ́n ń fa aṣọ mọ́ra wọn lọ́rùn nínú mọ́tò. Wọ́n bẹ̀rẹ̀ pé àwọn mélòó ló wà nínú mọ́tò. Ó ní driver wà nínú mọ́tò, Darosha wà níwájú, òun wà lẹ́yìn pátápátá, Mohbad àti ìyàwó ẹ̀ wà ní àárín nígbà tí èdè àìyedè yìí ṣẹlẹ̀. Ó ní lóòótọ́ ni ọ̀rọ̀ ṣe bí èrò láàárín Prime Boy àti Mohbad, ṣùgbọ́n inú bí Mohbad tí ó yí sí apá kejì mọ́tò láti jẹ́ kí Prime Boy kó jáde nínú mọ́tò, kí ó máa lọ nítorí látàrí pé ìyẹn ń pẹ̀tù sí aáwọ̀ pé kó jẹ́ kí wọ́n délé, kí wọ́n lè yanjú gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó ẹ̀. Ó ní ohun tí òun mọ̀ mọ́ nìyẹn, wípé kì í ṣe pé bóyá Prime Boy ó bá wọn délé. Látàrí ọ̀rọ̀ yìí, wọ́n béèrè wípé ó dá nínú ilé, wọ́n gbọ́ wípé wọ́n ní wọ́n máa ń ṣe oúnjẹ kan, oúnjẹ wọ́rọ̀wọ̀rọ̀ kan báyìí táwọn òyìnbó máa ń jẹ, ẹ̀hẹ́n. Wọ́n ní wọ́n máa ń fi nǹkan sí fún Mohbad. Wọ́n béèrè lọ́wọ́ pé ṣé lóòótọ́ ni, pé ta ló máa ń dáná gan nínú ilé? Nígbà Spending yóò ṣàlàyé ọ̀rọ̀, ó ní rárá. Ó ní nínú ilé o, ó ní òun ò mọ̀ nípa nǹkan tó pọ̀ jù nínú ilé, torí pé lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé tí eré bá jẹ́ eré alẹ́ bẹ́yẹn, lòun kàn máa ń wò pé kóun kúkú sùn kó di ọjọ́ kejì. Ṣùgbọ́n tó ń mọ̀ ní wípé ó ní kò fi gbogbo ara, kì í fi gbogbo ara ṣẹlẹ̀ kí ìyàwó olóògbé dáná. Ó ní àdúrà ló máa ń sábà dáná nínú ilé. Ó ní ohun tí òun mọ̀ nípa ibẹ̀ yẹn nìyẹn. Tó wà láàárín òun àti nọ́ọ̀sì àtìgbà tó ti mọ̀, ó lóun ti mọ nọ́ọ̀sì òun ṣe díẹ̀. Ó ní nípa èèyàn náà lòun fi mọ̀ ọ́n tí òun sì bẹ̀rẹ̀ sí lò ó. Ní kódà òun ń lò, àwọn ọ̀rẹ́ òun kan náà ń lò ó. Nígbà tóun dẹ̀ sì ti ń lò ó, òun ò rí nǹkan kan eléyìí tí Ó jẹ́ nǹkan burúkú nípa rẹ̀, pé ó ń gẹ́gẹ́ bí nọ́ọ̀sì tó jẹ́ tó ń mọ̀ sí o, ó ní ó ń ṣiṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe é, torí pé òun kì í sábà lọ sí ilé ìwòsàn. Wọ́n wá bi léèrè, wọ́n ní wípé nọ́ọ̀sì ọ̀hún, ṣé ó ní ìgbà táwọn méjèèjì jọ sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ ọ̀hún wáyé? Ó ní lóòótọ́ òun lòún fi nọ́mbà nọ́ọ̀sì sílẹ̀ nígbà táwọn ti kọ́kọ́ pè é, tí wọ́n ti kọ́kọ́ gbìyànjú ibòmíì tí ò sí lòun àwọn kò ní nọ́ọ̀sì kan. Ó lóun pè é, ṣùgbọ́n nọ́mbà rẹ̀ ò lọ, òun ní láti fi nọ́mbà rẹ̀ sílẹ̀ kóun tó kúrò ní ilé Mohbad ní ọjọ́ Monday. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé wọ́n pàpà wá rí i pé wàá ṣiṣẹ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ó nígbà tí wọ́n pè òun pé nǹkan yẹn ṣẹlẹ̀ tó ń gbọ́, ó lóun náà ní láti béèrè béèrè torí pé ó yà òun lẹ́nu, kò yé òun rárá bí ọ̀rọ̀ òun bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún wá bi léèrè pé nínú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Mohbad, ṣé ìgbà kan wà tó jẹ́ wípé nínú iṣẹ́ tó ń ṣe yẹn, ṣé ó ti ní àkókò kan tí ó hùwà wọ́nranwọ̀nran tàbí tó ṣe bákan bákan, tí Spending sì sọ pé kò sí eléyìí tó jọ, wípé nǹkan kan tó kàn ṣẹlẹ̀ ni wípé ìdààmú wípé àwọn tí ó ń dààmú ẹ̀ láti Marlian House nígbà yẹn, òun náà ni àwọn ìpòrúru ọkàn tó ní, kì í ṣe pé bí ó lọ́dẹ orí tàbí nǹkan kan ń ṣẹlẹ̀ sí tí ò mọ nǹkan tó ń ṣe. Ó ní kò sí àsìkò tí yẹn wáyé. Ó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti tó ẹ̀ẹ̀mejì tí òun ti gbọ́, kì í ṣe pé òun fojú rí ìkankan, ṣùgbọ́n ó ti tó ẹ̀ẹ̀mejì. Ó ní àkọ́kọ́ tóun rí ni pé wọ́n lọ sóde, wọ́n dé náà ni òun rí pé orí Mohbad báyìí, pé nǹkan kan ti kọ́, wọ́n fi nǹkan kọ́, àti ẹnìkan bóyá lifestyle àbí ẹnìkan tí wọ́n jọ lọ sí òde àríyá, wípé òun náà gbé egbò bọ̀, tí wọ́n yìí sọ wípé Sam Larry òun náà ni ó ṣe ọṣẹ́ yẹn fún wọn bíi ẹ̀ẹ̀mejì bẹ́yẹn, yàtọ̀ sí àwọn àhesọ ọ̀rọ̀ eléyìí tí ó ń fò káàkiri. Bó ṣe jẹ́ nílé ẹjọ́ oṣojú mi kòró kòrónà nílùú Ìkòròdú ní High Court lónìí, kò jù báyẹn lọ. Ó tún di ọjọ́ 15 oṣù kẹrin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.